Àṣé ní òótọ́, àwọn ọlọ́rọ̀ gan wọn a máa sunkún, àwọn olówó wọn a máa sunkún, àwọn ọlọ́lá náà máa ń sunkún. Ìyẹn ló já sí pé the rich also cry. Minister Wike, Minister of the Federal Capital Territory, ó sọ nínú ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní àná, ó grant press conference. Wọ́n wá béèrè question lọ́wọ́ ẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin òun àti Fubara, ní Sim Fubara tó jẹ́ governor tí òun fi jẹ nígbà tó kúrò ńbẹ̀. Ó sọ̀rọ̀ yẹn débi pé tóun bá ro nǹkan tí Sim Fubara ṣe fún òun àti àwọn ọ̀rọ̀ tó sọ sóun, tóun bá play àwọn fídíò yẹn padà, pé òun máa ń sunkún gbà mí, pé omi á máa bọ́ ní ojú òun, pé inú òun á bàjẹ́, òun á ké, pé òun ké. Ẹ gbọ́ mi dáadáa, òun lòun ẹkún máa ó pa òun lẹ́kún. Wike là ń sọ̀rọ̀ yìí o, tó dàbí pé King Kong, pé alágbára yé, tó jẹ́ pé ògbójú èèyàn, tó jẹ́ akọni èèyàn. Ẹ òótọ́ ọ̀rọ̀ ni ṣe rí owó, olówó ṣe ohun gbogbo tán níná, ṣùgbọ́n owó ò lè ṣe gbogbo nǹkan tán. Ẹni tó bá ní ọlá, ó máa ń fẹ́ ọlá ni. Tówó bá dé, kò sẹ́ni tí ò lè fẹ́ lá. Tọ́lá bá dé, kò sẹ́ni tí ò lè fẹ́ lá. Ìgbà tó bá yá, tọ́lá rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ni, àwọn olówó máa ń fẹ́ lá ni, olówó máa ń fowó ṣọ́lá ni. Àwọn eléyìí tún nípò, ṣùgbọ́n ó níbi táwọn kan yẹn dé. Ẹni tó bá ti jẹ́ ẹran ara, tó bá jẹ́ èèyàn tó sì wà lábẹ́ òrùn yìí, tó wà lábẹ́ òrùn yìí, tí ẹ náà máa ń dé bá ń gbà mí. Ẹni tí ò ẹni wọ́n ní Yorùbá ní kò sẹ́ni tí ó máa wà láyé yìí, èèyàn kì í wà láyé kí tiẹ̀ má bá tí Wike bá, kí odidi Wike sọ ní World Press Conference wípé Fubara ó mú òun ké bígbà pé ó ṣọkọ fóun, wípé ó kàn òun, ó kàn lárùn. Mo kàn fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ náà ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú báyìí ná. Màá pàdé yín after this time out.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Wike sọ, ẹ jẹ́ ká gbọ́rọ̀. Wọ́n ní ẹnu ọlọ́rọ̀ láti ń gbọ́ rọ̀, ẹni onípọ̀n oníkàn láti ń gbọ́ pọ̀n. Mi mọ̀ owó yẹn padà dá. Ẹ jẹ́ kí n play ohun Wike kẹ́ ẹ lè gbọ́ nǹkan tó sọ fúnra rẹ̀.
A point blank question.
Yes.
This crisis, if I may call it that, between you and Sim Fubara, is there going to be an end to it?
I don't know what you mean by crisis between me and
That's why I said, let me put it that way.
I don't have any crisis with him.
So, whatever is going on now in Rivers
Ó dáa, ó dàbí pé kinní yẹn ò tí ì fẹ́ cooperate pẹ̀lú wa, but ẹ sì máa gbọ́ nǹkan tí Wike sọ. Technology yìí a rí solution sí, ó dàpọ̀ ti padà.
I don't understand.
You do understand,
Okay, let me put it in a different way.
Yeah,
Honorable Minister.
Is the atmosphere right now to lift the state of emergency in
I'm not the president who declares state of emergency.
Yeah, but it's your state. Do you think that peace now?
No, if
Ok, Wike ń try láti dá àwọn ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ ni àti bó ṣe ṣẹlẹ̀, you understand? But I will do something.
But we
What I said was that his declaration of emergency was to save the governor because the governor was almost impeached. That was not our own hope. We wanted actually people, I said so severally. But president is wisdom. And that's why I said the governor said it, that his people should not be talking too much. That the president said it. I did not say it. He said it. Now the point I'm making, when you say crisis, I have told you severally, I don't have crisis.
Mi mọ̀ nǹkan tí mo ṣe fún kinní ilé ní báyìí sí, because this is a video tí mo ti play over and over.
The governor, unknown to me, gave himself to be the tool for those who couldn't fight me to fight me. You see, when people talk about resolution, sometimes when I go back in my quiet moment, Play the video of the speeches of the governor, what he said, what he did to me, I will.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Wike sọ bẹ́ẹ̀? Ó ní, "When I go back and play the video of what the governor did to me, what he said, what he did to me, I weep." Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí.
What he said, what he did to me, I will.
Wike fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ sọ nìyẹn. Ó ní, "I weep." Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ pé kí èèyàn weep ju pé òun máa òun ké, òun sọkún. Ẹkún yẹn kò ń ṣẹkún dídùn, ẹkún kíkorò ni. Òun ló ṣe jẹ́ pé olówó ṣe ohun gbogbo tán, ìyá ló máa jọmọ tálíkà. Ó níbi tó dé. Yorùbá ní tí irin bá kọrin, ìkan máa tẹ̀. Well, gbà táwọn kan ń gbé e lẹ́yìn Fubara ńgbà yẹn, gbogbo èèyàn ló dẹ̀ ti wá rí ń sìn pé ṣe rí power play, ṣe rí agbára, nǹkan tó ń pè lágbára yìí, ìdí bàbá ni ọmọ ti bá ti bí, ṣóye yín? So ó dà pé Wike ló ń padà gbé ọwọ́ orókè nísìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tó bá bojú wẹ̀yìn, ó ní ẹkún agbọ̀n òun ké. "I weep" ló sọ, kì í ṣe pé bóyá I am close to tears. Ó ní, "I weep." Ìyẹn ni pé ṣe rí, as human beings, ó yẹ ká mọ̀ pé agbára is power, power, power. Agbára ò lè ra happiness. Power cannot buy happiness. Money cannot buy happiness. Wọ́n ní money can buy bed, it cannot buy sleep. Money can buy you know it can buy you many things, but kò lè ra happiness fún yàn. Àṣebọ́n gbogbo wọn ṣe ń jà yẹn, tí wọ́n jọ ń ṣe fàákájà mọ́ra wọn lọ́wọ́, tóun náà ń ṣe ògbójú, tó ń ṣe bí akọni, tóun náà ń ṣe bí pé ṣẹmọ̀, tó ń ṣe bí olókèlẹ̀, tóun náà bá wà ní kọ̀rọ̀ yàrá ẹ̀, òun náà mọ̀ pé atato iyọ̀ dùn bẹ́ẹ̀. Òun ló fi ẹni yìí jẹ, ṣùgbọ́n gbà tó dójú ẹ̀, òun náà wò pé, ah, àbámọ̀ àṣetán ó dápọn. Ó ní soap opera kan ní late 80s sí early 90s. Mo mọ̀ pé mo jẹ́ undergraduate ńgbà yẹn. Wọ́n ń pè ní The Rich Also Cry. Àwọn ọlọ́rọ̀ ń sunkún. Kì í ṣe rich nìkan ló ń sunkún, àwọn tó wà ní ipò, àwọn alágbára náà máa ń sunkún, ṣùgbọ́n wọn ò ní jáde, wọ́n á ti nujú wọn kan tó bọ́ sí gbangba. Àní rí nǹkan tó máa pa wá lẹ́kùn. Nǹkan tí mo ṣe mú ọ̀rọ̀ yìí jáde ni pé nǹkan tó mú odidi Wike, ọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́jọ, ọkùnrin 25, ọkùnrin kan bíi 1 million, bulldozer Wike tó jẹ́ pé ó wà brash, Wike tó jẹ́ pé ó wà volatile, Wike tí ò kí ń gbọ́, tí ò kí ń gbà, very outspoken, very bold, she understand, tó lè jáde láti sọ pé òun sunkún, táwọn èèyàn dẹ̀ máa wò pé àwọn náà wà ń bẹ́ẹ̀, àwọn náà lè ṣe, àwọn náà lágbára. Èèyàn, everybody ló máa ń ní moment titi ẹ̀. Moment titi ẹ̀ ló sọ yìí sìn. Low moment nìyẹn, low moment. Àwọn psychologists máa ń pè ní moment of vulnerability. Ó wà vulnerable tó bá kó òun nìkan. Yẹn ni pé Yorùbá máa ń sọ pé tó bá kú ìwọ nìkan, pé kó pe àrò àti ọ̀dọ̀fin inú ẹ̀. Tó bá kú ìwọ nìkan, bí ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ, wọ́n máa ń fi lùlù, tó bá burú tán, ìwọ nìkan ni ó kù. So gbà tó burú tí gbogbo ẹ̀, when the chips are down, tó kó òun nìkan, òun náà sunkún, ṣùgbọ́n a tún jáde, a tún ṣe bí olóògbójú pé, ah, ìgbó la tún ṣe fẹ́ gbégbá, báwo la ṣe fẹ́ ṣe, báwo lè gbogbo kìíní yóò ṣe ní bọ́ mọ́ òun lọ́wọ́. So Ọlọ́run nìkan ló lágbára, Ọlọ́run ló ju ẹ̀dá lọ, Ọlọ́run ló jẹ́ ẹ̀dá. Ẹni tóun fi sípò ló ń pọn lójú yẹn, òun ló ń pa lẹ́kún. Kì í ṣe pé nǹkan tó ń ṣe right, because kò yẹ kó máa pass power sí ara wọn bẹ́ẹ̀ yẹn. Ṣe ló yẹ kó jẹ́ ìbò tí àwọn aráàlú bá dì, òun ló yẹ kó máa fi yan olórí wa. Ṣùgbọ́n eléyìí, it's not about pé bóyá Mr. Right ni or Mr. Wrong, bí ó ṣe pé káwa náà mọ̀ pé kò sípò téèyàn lè wà láyé, èèyàn kì í wà láyé kí tiẹ̀ má bàa. The rich also cry, the powerful also cry, the strong also cry, warriors also cry. Àwọn akọni náà máa ń sunkún gbà mí. Ló ṣe jẹ́ pé gbà míì Yorùbá máa ń ní pé gbà míì, tẹ́ bá gbọ́ àwọn history Yorùbá míì, pé dípò kí kíní kan ṣe kíní kan, wọ́n á gbé nǹkan jẹ ni. Ṣó ti yé yín? Dípò kojú tí akọni ni. Owó yẹn sápá mi lórí nísìn ni pé, anyway, dípò kí ẹni tó jẹ́ alágbára kó tẹ́, á wò pé ikú yájẹ̀sín lọ. Ṣùgbọ́n Wike ò tí ì bá débẹ̀. Ó dà pé ó tiẹ̀ ti yé báyìí nísìn. Kọ́tà kan pè ní pé kíjọba Rivers kó padà, kálàáfíà wà, kí Nàìjíríà náà ní àlàáfíà. Ẹ ṣé tẹ́tí bá mi wò dé bíbá. Ẹ jọ, ṣe ti subscribe? Ẹ jọ, ẹ support channel mi. YouTube sọ pé Àwọn 70% náà àwọn tó ń wò mí ni wọ́n ti subscribe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi add subscription tí yín yẹn. Ẹ tún bá mi like video yìí kí YouTube tún lè pín. Ẹ dẹ̀ tún bá mi share. Ẹ ṣé gan ni. Máa máa rí yín ní orí eléyìí tó ń bọ̀. Ẹ̀yin ò ní sunkún o. Ẹ jẹ́ ká mọ̀ pé the rich also cry. I will see you on the next one. Bye.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.